Gbogbo ilé tọ́lọ́run bá kádàrá pé oríṣi ilé kéwú méjì mẹ́ta tí máa ń bẹ nínú ilé òun, tí já sí pé ilé kéwú ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ọmọ inú bẹ́ẹ̀ lọ. Èyí tó súnmọ́ ń bẹ̀ ni pé kọ́mọ́ ságbọ̀yé inú ilé òun. Èyí tó common tó gbajúmọ̀ ń bẹ̀ jù ni pé ìṣe tèmi lọ́tọ̀, ìwọ ṣe tiẹ̀ lọ́tọ̀ ní ó wà nínú ilé òun. Ẹ bá gbọ́n 1% kalẹ̀ pé inú ilé àwọn inú ilé tó já sí pé tọ̀ ilé kí ó kan kọ́ ni a rí product rẹ̀ nínú ilé òun, pé a rí product ilé kí ó báyìí, a rí product ilé kí ó báyìí nínú ilé yìí. Ṣàṣàlẹ̀ fi rí 10% ńbẹ̀ tí wọ́n gbọ́ra wọn yìí tí wọ́n ń ṣàṣepọ̀ tinú tòde. Wọ́n á fẹ́ dàbí gbàgbé pé Al-Qur'an ẹ̀yọ̀kan yìí kọ́ ni gbogbo ilé kí ó ń ṣerú sí. Fẹ́ dàbí ẹni yìí pé àbí Islam ẹ̀yọ̀kan yìí kọ́ gbogbo wa ń sìn. Ó dẹ̀ ń worst lójoojúmọ́, ó ń worst sí gbogbo ìgbà lójoojúmọ́ ló kọ pé àwa làwa dáa jù, ẹ̀yin ọ̀dà, ẹ̀yin ò tó gìgísẹ̀ bàtà wa, àwa nìkan la lọ́lẹ̀, ẹ̀yin ọ̀lọ́lá. Kálukú wa gbàgbé al-ukhuwatul Islamiyya tí Islam pè ń pàtàkì fún wa, àgbàgbé àgbèjù sílẹ̀. Ọmọ ìyá kan náà, bàbá kan náà, ọmọ inú ẹbí kan náà, wọ́n wá bára wọn sí. Ló kọ pé èmi ò lọ lé kí o ti yín, ló kọ pé àwọn àfáà àti ọ̀pẹ́ mi ń kéwù. Ó dẹ̀ ń lọ bẹ́ẹ̀, ó dẹ̀ ń worst sí lọ. Ń kórè àjọ pọ̀lọpọ̀. Kálukú náà sì mọ̀, kálukú sì tún jókòó sí lórí eléyìí náà. Ẹ wá já fira wa. Ǹjẹ́ jàmáà kan ń bẹ? Ǹjẹ́ ilé kéwú kan ń bẹ? Ǹjẹ́ ilé ìwé kan ń bẹ? Ǹjẹ́ ààyè kan ń bẹ? Ǹjẹ́ ìlú kan ń bẹ? Ǹjẹ́ àdúgbò kan ń bẹ? Ǹjẹ́ bí kan ń bẹ tọ́lọ́run ò sí fún tí ọ̀dá lọ́lá? Kò sí. Lóyún sọ pé likulli fariqin mafkharun wa maziyyatun yubahi biha fi kulli wadin wa yastahir. Mo ní walam ara qawman fi zil ardi kafatan walam yu'tihi rahmanu fadlan minal bashar wa yarfa'u ba'dan fawqa ba'din tafaddulan anil khalqi yastaghna alal kulli yaqtadir. Linatruki safasifa al umuri wa tantahi fakullu fariqin billadhina la yaftakhir. Mo ní likulli fariqin, gbogbo ilé kéwú, gbogbo ìlú, gbogbo ààyè, gbogbo àdúgbò, gbogbo òjọ ló ní mafkharun, nǹkan yanràn kan sí fàárí. Wa maziyyatun ló sì lẹ́sà tọ́lọ́run bá sá. Yubahi biha fi kulli wadin wa yastahir. Tí òun náà fi ń ṣe fáàrí, tó náà fi ń yangàn láwùjọ pé Ọlọ́run ṣe báyìí fáwa. Ọ̀sá burú bí kéèyàn ó ṣe fáàrí pẹ̀lú tọ́lọ́run bá bá ṣe fún. Àmọ́ mọ́ ní ọ̀sẹ́ lòmíì, mọ́ ní Ọlọ́run ò ṣe fáwọn míì, mọ́ ní òsì nǹkan míì. Ó dáa kí ọmọ ìyá àwọn tó kọ́ kéwù, ó dáa kéèyàn ó ṣe fáàrí pẹ̀lú bí ó ti mọ mi mọ́. Ó dáa kéèyàn ọmọ rírì àwọn tọ́lọ́run fi ṣe sábà bí àwọn àlùfáà tó fi ṣe sábà bí wa tá a fi jẹ́yàn láyé. Ó dáa bẹ́ẹ̀. Èyí tí ọ̀dà ni kéèyàn ó ní òtún sí nǹkan míì Ọlọ́run ò ṣe fẹ́ lòmíì. Kéèyàn wá ní pété ìṣèyàn nìkan náà ni kò sí ẹlòmíì ọ̀lọ́lá mọ́. Yóò ní ọ̀dà. Kálukú lọ́lọ́run ọba dá lọ́lá kọ̀ọ̀kan. Ó ṣe nǹkan kan fáwọn kan tí ò ṣe fáwọn kan. Ó fáwọn lágbájá ní tí ò sí lára tàmẹ̀dù. Ó fáwọn tàmẹ̀dù náà ní tí ò sí lọ́dọ̀ àwọn lágbájá. Bàbá ń parọ́ tara wa lókù, tá a sì ní sòtọ̀rọ̀ fúnra wa. Torí pé wàlámù àrọ̀ kọ́wọ́ mọ́ ń fi ìsì hílárì di káfà tàmú ní ìríjọ kan gbogbo orílẹ̀ ayé tọ́lọ́wọ́n bá dá. Wàlámù èyí tí ẹ̀rọ àhámọ́ ọmọ fadla minal bashar tọ́lọ́wọ́n wá dá lọ́lá tiwọn. Kò sí. Kò sí. Ó dá Ibrahim lọ́lá tiẹ̀, ó dá Musa lọ́lá tiẹ̀, ó dá Nuhu lọ́lá tiẹ̀, ó dá Isa lọ́lá tiẹ̀. Ó wá fà ná Muhammad fi dé gbogbo wọn ládé. Ìfà ná Muhammad dé gbogbo wọn ládé. Ànábì ó sọ pé kò dá wọn tó ṣáájú òun lọ́lá. Ànábì ó condemn wọn. Ànábì ó condemn wọn. Ẹwà dúdú ṣíṣe àdìsí ànábì. Ànábì ọmọ fún wa pé yọmọ ní àwọn ànábì Musa, ànábì Yusuf, ànábì ọmọ sọ pé àwọn ọmọ ìyá kan làwọn. Ìbáwọn tá a la fẹ́ jọ náà nù. Àti ní àwọn àti máa ní al-ulama warasatul anbiya. Sọ́nà àgbà tá a fi jẹ́ wárasà wọn rí. Kò yà àwọn àfáà wa lẹ̀, kò yà àwọn ọmọ kéwù náà lẹ̀. Wa yarfa'u ba'dan fawqa ba'din tafaddulan. Ọlọ́run bá gbọ́lá fáwọn kan, gbá àwọn kan ga japá kan lọ. Ìgbà àwọn kan ga kó gbá àwọn kan kí wọ́n máa jẹ́ sí pé wọ́n máa wà lábẹ́ àwọn kan. Kò ní pẹ́ni tí ń bẹ lókè ọ̀tẹ̀ ni tí ń bẹ nsàlẹ̀ kó tẹ̀ wọ́n mọ́lẹ̀. Kò sí láwọn tí ń bẹ nsàlẹ̀ náà sàrífí sáwọn tí ń bẹ wájú kí wọ́n máa sàrífí sí wọn. Ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ lẹ̀, tí ò léwa kún ní nǹkan kan, kò léwa kún ní mánì, kò léwa kún ní nǹkan kan, kò lé Ìsìláàmù kún lọ́lá. Àwa náà kò gbé wa kúrò lójú kan ibi tá a wà. Kálukú wa kàn ń jájà lókà, kálukú wà lójú kan, kò ní lọ síwájú. Àwọn èèyàn gidi mélòó lẹ́rìí tí wọ́n mọ̀ bọ́ sórí social media, orí Facebook, tó pọ̀ tá a fẹ́, àwọn tó pọ̀ tí ń bá Ìsìláàmù ń jà, tí ń bá fẹ́ra ń bẹ lábẹ́nú, tí ń bá wájà tá àwọn ojútó. Láwọn tá Ìsìláàmù gan tó yẹ ká dojúkọ àwa gan la dojúkọ ra wa, lásọ̀rọ̀ wa dọ̀tá ara wa. A máa kẹ́fín. Àlè ìpàdé lòdì, kálukú dì mọ́ra wọn, ká kínú konú. Inú konú ni ẹ̀mí ọkàn, ẹ̀mí ọkàn kọkàn. Àdé ń lò lọ bẹ́ẹ̀. Àdé ń sọ páǹsì Ìsìláàmù. Ìsìláàmù láṣẹ yìí. Síbà Nábì ti gbé kalẹ̀ fún wa rí? Sálùkùránì táǹkì tó ké fún wa ni.
Wa kullu fariqin billadina la yaftakhir. Gbogbo ká gbogbo òjọ, gbogbo ilé ké, gbogbo iléèwé, gbogbo ìlú, gbogbo àdúgbò, gbogbo ẹbí lónìí tọ́lọ́run bá fi dá lọ́lá yaftakhir tó náà ṣe fáàrí pẹ̀lú. Abẹ́ Ọlọ́run bá lékè ọlá kọ́mọ́sà tún wá sí. Gbogbo àwọn tó tún ṣe tí ó fi tún wá sí, Ọlọ́run bá tún wá sí. Islam, Ọlọ́run bá wá sí Islam lọ́kàn. Torí nínú ogun tó lágbára jù, one of the hardest war to fight is the war of tribalism. Everywhere ló wà, gbogbo àyíká yìí ló wà, gbogbo àyíká yìí ló wà. Àmọ́ tìtọ́ ìwà tó wá ti lágbára débi àti bá débi yìí pé gbogbo nǹkan ti di politics, gbogbo nǹkan ti di politics ní wọ́n ń kó ìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn jíìlù tí ń bọ̀ lẹ́yìn, àwọn jíìlù táwọn ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Ọlọ́run mọ bí àwọn tí tó ń bọ̀ lẹ́yìn tàwa kéékèèké iná tó ṣe kìnnìún yóò sì lágbára tó táwọn àlùfáà bàbá tètè máa pariwo lẹ́tẹ̀sìn lọ. Wassalamu alaikum.